Ọmọkùnrin àti àbáwọn tó wà làṣẹ ní àti olú ọmọ Mùsùn wọn ni àkì ẹ̀yẹ̀ bá wà dágbá Ọlọ́run tó kí i báyìí kò ní padà lẹ́yìn yìí o. Kẹ́ ẹ̀ ìkẹ́ náà ni ìkẹ́ yìí náà ni ayé ọkùnrin ẹ má dàpọ̀ o, ayé ọkùnrin ẹ̀jẹ̀ àmọ́ ìjòkó sí ayé obìnrin ẹ̀jẹ̀ àmọ́ ìjòkó sí rẹ̀. Pọ̀ mbẹ́ torí kẹ́wù yẹn wà lẹ̀ àbáwá aláta wọ́n ti lọ pé sábà ti dàgbà.
Ọlọ́run mọ ẹsẹ̀ ní tí a máa ń bẹ̀, èèyàn máa ń tu Ọlọ́run ní bí ọba pààyàn yọ pa ọ̀pá ara lẹ́yìn lónìí kọ́ tán bí.
يا ليت شعري بعد الموت ما دار يا ليت شعري بعد الموت ما دهر.
Bàbá tó kú yìí ní ìsìn, ó ṣe kọjá wípé nínú fíìmù tí wọ́n ti máa ṣe bí kò máa kú mbẹ́, àṣẹ ikú rọ́ ni, àṣẹ ikú gangan ló ṣe ẹ̀pà wọn yìí.
يا ليت شعري بعد الموت ما دار.
Wọ́n bá ní wọ́n ká pákéjì ikú nínú fíìmù ní sẹ́wọ̀n kẹ́ lágbàlẹ̀ kú bí n bá tiẹ̀ mọ́ ọ́nú fíìmù sáà máa jẹ́lẹ̀.
يا ليت شعري بعد الموت ما دار.
Àṣẹ ńgbà tí wọ́n ń ṣe múfú olóòṣà ọpọlọ ńgbà náà wọ́n máa yìnbọn pààyàn báyìí, àsọ̀rọ̀ padà yìnbọn tiẹ̀ gẹ́gẹ́ pa wọ́n.
يا ليت شعري بعد الموت ما دار يا ليت شعري بعد الموت ما دار.
Ẹni tó bá rí tíyàn kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó o ná má lùs káàdì o, kò mẹ́ni tí ó kàn o.
يا ليت شعري بعد الموت ما دهر.
Bó bá jẹ́ bí ìkómọ̀ alábá ń ṣe ní sọ ní kálukú ọ ti máa rẹ́ni ó dìbì ọ̀rọ̀ kó ara yín balẹ̀.
يا ليت شعري بعد الموت ما دار.
Kára yín balẹ̀ pẹ̀lú kọ́lọ̀ máa pa yín déètì tó ní kálukú lè ti tò.
يا ليت شعري بعد الموت ما دهر.
Ọlọ́run eléyìí tó ṣẹlẹ̀ yọ yí o. Torí ẹni tẹ́mi ń wo ètò kú yìí kò tí yẹ kó kú o. Mo mọ̀ rí níta bí wọn àti Gabriel kíní kan Gabriel bí wọ́n bí ọ̀sẹ̀ méjì báyìí nǹkan kan ò mọ̀ sí oníjòkó lọ́mọ wa àsọ̀rọ̀ wọn padà pa bí nǹkan báyìí.
يا ليت شعري بعد الموت ما دار.
Àsọwọ́ tí wọ́n fún wọn ẹ̀rọ kó yọ̀ nà ni àṣẹ sàárè ni ó ti nà.
يا ليت شعري بعد الموت ما دار.
Ọlọ́run eléyìí tó ṣe bá a dáwọ́ ẹ̀ dúró ẹ sàmì àdúrà kẹfà.
آمين يا الله.
Gbólóhùn tá a wí la fi kí Ọlọ́run tọ́lọ́ Ọlọ́run gangan náà ní kú. Ọlọ́run náà ní tí wọ́n ń pààyàn. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù.
Náà
Alhaji Muhammadu Saheed. Alhaji Muhammadu Saheed Olúbọ́dún kí wọ́n bọ́ síwájú tọ̀. Ajikanlé ẹ bọ́ síwájú.
Ridwanullah.
Ridwanullah.
Àwọn àbúrò ẹ̀ ń kọ́, ọ̀ya kọ́mọ̀ bọ̀.
Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àfáwà Ridwanullah lábúrò ní lẹ́gbọ̀n ní lọ́rẹ̀ẹ́ ni kí wọ́n máa bọ́ wájú. Ìjókòó ti fẹ́ bẹ̀rẹ̀ náà nù, àdúrà làbẹ́ ṣe kò sọ̀rọ̀ lọ títí jù. Tani ká dúpẹ́ bàbá?
Èyí tí wọ́n bá mi ṣe, ká bá mi wá, ká bá mi gbé àwọn chíà kan wá síbí àti.
Wọ́n ní kí àwọn àga kan wà ní ìhàn yìí o. Yóò tóbi mélòó kí wọ́n mú àgbà. Pẹ̀lú òkú ọlọ́gọ́ ọlọ́lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ torí wípé ẹni tó lọ yìí.
Ẹni tó lọ yìí.
Ó ti sáfù ẹ̀.
Ó di sáfù ẹ̀. Ó di sáfù ní Al-Qur'ani. Bàbá Olúbọ́dún Ajíkanlé. Ẹ bọ́ báyìí tọ̀.
Ridwanullah.
Bàbá Ridwanullah.
Bàbá báyìí. Faruku.
Faruku.
Abdulbasit oya.
Abdulbasit.
Ọ̀yẹ́ bá ń gbé ṣíà sí.
Wala ilaha illallah.
ولا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله.
أكبر.
Wala hawla wala quwwata.
ولا حول ولا قوة
Illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Wala ilaha illallah.
ولا إله.
Allahu akbar.
الله أكبر.
Wala hawla wala quwwata.
ولا حول ولا قوة
Illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Kátó bí ẹlẹ́kẹta yìí kó ní kálukú dà níyàn. Ọlọ́run wọ́n lọ́jọ́ kú mi ó ti yẹ báyìí o. Ṣàánú mi o. Bàbá tí wọ́n kú yẹn lọ bá foríjì gbogbo tí wọ́n fi lọ́mọdé ó bàjẹ́. Káwí gbọ́dọ̀ fẹ́ subhanallah.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Wala ilaha illallah.
ولا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar. Illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Ẹ jẹ́ sọ pé Allahu akbar.
الله أكبر.
Ẹni tó bá
أكبر كبيرا.
Níwọ̀n bá tá a dà níyàn yìí kò sí wákà. Ẹni tó bá mọ Al-Kùránì níwọ̀n ẹni tó bá mọ yìí àdúrà bẹ̀rẹ̀ kó máa mú àdúrà bẹ̀rẹ̀ o ní kíákíá torí Ọlọ́run àti tànàbì. Ọ̀rọ̀ à ń dáni kọ́ àwa rẹ̀ níyàn yìí. Ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀ kó máa mú wá àdúrà bọ̀ lẹ́ẹ̀kan náà, kò sí wákà kankan bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ pé kàyín náà ó kàn ń jọ kan tí wọ́n sì jókòó báyìí fóun náà kó máa mú wá àdúrà bẹ̀rẹ̀ bọ̀. Lábẹ́ bá a ṣàdúrà bẹ̀rẹ̀, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n wà kalẹ̀ lákì o. Ààrí ẹnì kankan fún bàbá àgbà ọpẹ́ ló yọrí. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín.
آمين.
Ahlan wa sahlan. Mo fi àlùbáríkà tí bàbá àgbà jìnnà òkè ń kalẹ̀, Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín. Bàbá àdáńgbá, mo kí yín, Ọlọ́run jẹ́ bàjẹ́. Gbogbo èèyàn Ọlọ́run pátápátá tó ìjókòó, mo kí yín o. Ààrí ẹnì kankan fún yín o. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín o. A'anakumullah. Ibrahim Oníyangi Al-Khalifa adamallahu hayata shaykh falyatafaddal a'anakumullah.
اللهم صل
على سيدنا محمد
على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
وعلى آله وأصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ dákun, ẹ jẹ́ kí á wí kó rinlẹ̀ dáadáa.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Kò sí ní tó jẹ́ já sọ́pẹ́ ju wípé ọba alápàdúpẹ́ lọ́lọ́run.
الله.
Gbogbo bó ti rí náà láti ọdún tí a ti ń bá bọ̀ lórí ìnáwó, ibi tó já sí iná ọpẹ́ náà ni a dà.
الله.
Torí ọdún ẹlòmíì ju eléyìí lọ tó fẹ́ kó já síbi tó já sí tó tó jáde síbòmíì.
الله. الله.
Ọba tí kò wá pa á lẹ́kún yányán, ọba náà ni a dúpẹ́ fún.
الحمد لله رب العالمين.
A sì àsàlátù fún Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ láwọn àlùfáà wa, láwọn òbí wa, Ọlọ́run kó mú dáadáa sàlátù bá wọn.
آمين.
Bàbá Ṣé Adam, àlékún kí àlékún kẹ̀kọ́ Ọlọ́run kó bá a ṣe fún wọn.
رحمه الله. اللهم آمين.
Bàbá Ṣé Kamaluddin Al-Adabi, àlékún kí àlékún kẹ̀kọ́ Ọlọ́run kó bá a ṣe fún wọn.
رحمه الله. آمين.
Bàbá Ṣé Yusuf Al-Argbaji, àlékún kí àlékún kẹ́ Ọlọ́run kó bá a ṣe fún wọn.
رضي الله تعالى اللهم آمين.
Látara àwọn kúlàfà wọn tí wọ́n ń bẹ láyé láti rí bàbá Mudirul Markaz, Ọlọ́run kó bá a ṣàlékún àlàáfíà fún wọn.
أدام الله حياته. آمين.
Kọ́lọ́n kó bá a kára kún àlàáfíà fún wọn.
اللهم آمين.
Wala bisimilahi ilafi. Bisimilahi rahman rahim.
لإلاف قريش.
إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
آمين.
Àwọn kí kalẹ̀ àwọn àlùfáà wọ́n bẹ̀ láti ní àìní fọ̀rọ̀gùn torí àwọn àlùfáà wa ti súnmọ́ tòsí tán, a sì gbọ́dọ̀ ka odidi alukurani gẹ́gẹ́ bí ìmáàmù wa ti pa á láṣẹ pé kurani lòun fẹ́ kí á kà á ń láti kà á náà ni. Ẹ dákun, ẹ pé kurani fún gbogbo àwọn àlùfáà kí a mú dání. A ṣe istighfar mẹ́ta, a ṣe kalimatu musharafa, a ṣe ẹ̀nà mẹ́ta, a ṣe asalatu fa nabi Muhammad túbọ̀ alukur'an. Ẹ dákun, ẹ jẹ́ kí a ké dáadáa kára tijọ́ tí yóò kà wá náà.
الله.
Kọ́lọ́hún jẹ́ kí irú ilé ìwé gbẹ̀yìn ẹ̀yìn wa náà.
Àmín.
Kọ́lọ́hún kó sì mọ́ já lọ ní sàásì.
Àmín.
Gbogbo aburú tí ń bẹ́ ń ta yìí, kọ́lọ́hún kó là wá ń bẹ̀.
Allahumma àmín.
Oore tí ń bẹ́ ń bẹ̀ bó ti wò ó kéré mọ́, kọ́lọ́hún kó pín kárí ẹnì kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
وقل استغفروا ربكم انه كان غفارا.
Àmín.
يرسل السماء عليكم مدرارا يمددكم بأموال وبنين.
آمين.
ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط، لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. Lọ́bẹ̀ láti rí Alhaji wa Abdulateef Ọláìyá àti àlùfáà wa Abdulwahid Ọláìyá àti àlùfáà wa Abdulaziz. Mo kí gbogbo wọn pé ẹ kú, àti àlùfáà wa Abdulrasheed. Mo kí gbogbo wa pé a kú ara fẹ́ra kù.
Salamu qawlan min rabbi rahim.
Gbogbo ẹni tí kò bá sí Kùránì lọ́wọ́ ẹ̀,
Gbogbo àwọn tí kò bá sí Kùránì ní ọ̀rọ̀ wa,
kó máa ṣe sàlámù qawlan
kí àjọmọ̀ wí salamu qawlan min rabbi rahim.
Nítorí yóò padà kan oníkálukú wa náà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ó máa kàn wá.
Mọ̀kànmọ̀kàn nǹkan ni.
Ẹ̀ gbogbo gbìyànjú tá à ń ṣe yẹn, ọjọ́ tí kinní yẹn bá ti dé,
Salamu qawlan
agbára rẹ̀ ó gbé o. Sàlámù qawlan min rabbi rahim.
Salamu qawlan min rabbi rahim. Salamu qawlan min rabbi rahim. Salamu qawlan min rabbi rahim. Salamu qawlan min rabbi rahim. Salamu qawlan min rabbi rahim. Salamu qawlan.
وما أرسلنا في قرية من نبي إلا أخذنا أهلها بالبأساء والضراء لعلهم يضرعون. ثم بدلنا مكان السيئة الحسنة حتى عفوا وقالوا قد مس آباءنا الضراء أولم يأن للذين يرثون الأرض من بعد أهلها أن لو نشاء أصبناهم بذنوبهم ونطبع على قلوبهم فهم لا يسمعون.
سلام قولا من رب رحيم، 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 سلام قولا من قولا من رب رحيم، سلام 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 قولا من رب رحيم، قولا من رب رحيم، سلام قولا من رب رحيم، سلام قولا من رب رحيم، سلام قولا من رب رحيم.
Orúkọ mi ni Mutiu Adéoyè Elémùrè. Musiliu Ajíkanlé olóògbé, kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́, kọ́lọ́n kó tẹ́ sáfẹ́fẹ́ rere. Ajíkanlé jẹ́ èèyàn kan tí ó kóyàn mọ́ra látìgbà tá a ti mọ́ra, kò kí ń fojú pààyàn rẹ̀, kò dẹ̀ kóyè èèyàn kéré, wẹ́dà ó kéré sí àbò jù lọ, àtọmọdé àtàlàgbà ló máa ń ṣe àpọ́nlé ẹ̀. Kọ́lọ́n kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. A mọ̀ pé ó máa yá báyìí, but gbogbo ẹ̀ Ọlọ́run ló yé. Ajíkanlé ó tún jẹ́ èèyàn kan tí ó nífẹ̀ẹ́ iṣẹ́ yìí. Tá a bá wà ní location lóko eré, even kó má sówó lọ́wọ́ ẹ̀, tá a bá ti jọ wà láàrin ara wa, a máa máa dúnra wa nú, a máa máa rí i pé ọjọ́ ọ̀la sì dáa, ṣùgbọ́n ó yọ́ Ọlọ́run. Torí mi bí ẹnìkan mi ò rò pé ó lè yá kíákíá báyìí, but Ọlọ́run ló mọ àkókò àti ìgbà tó ní kálukú kọ. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, oore ọ̀fẹ́ ni a rí gbà. Àwọn tó kéré sí wa ti lọ, àwọn tó dàgbà jù wá ti lọ. Kọ́lọ́run bá wa tẹ́ Musiliu Ajíkanlé sí afẹ́fẹ́ rere, kọ́lọ́run kó pàṣẹ rẹ̀. Gbogbo àwọn tó dẹ̀kù náà, kọ́lọ́run kó dúró tì wọ́n. Gbogbo tó wá fi sílẹ̀, ìyàwó àtọmọ, kọ́lọ́run má dáwọ́ bàjẹ́ lé. Nǹkan rere tí Ajíkanlé ò dúró ṣe, kọ́lọ́run jẹ́ kí àwọn ọmọ ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Lọ́la láúlá wàlá kúátá ìlà bíláyà lè rà sí.
A kí gbogbo ẹ̀yin èèyàn pátápátá wípé ẹ ṣeun àwọn tí wọ́n ti ń dúró ti Ajíkanlé látìgbà tí ó ti sick. Àwọn èèyàn ti ń ràn Ajíkanlé lọ́wọ́ látìgbà tó ti sick, everybody náà mọ̀ dáadáa kó tó di pé Ọlọ́run wá sọ pé ibi tí ó tàn sí rè. Ẹ̀dá kan tí ó mọ̀ ibi tó wọ́n tàn sí kò sí. Ohun tá a máa ṣe lọ́wọ́ ibi tá a sọ̀ ká kò sẹ́ni tó mọ̀. Kọ́lọ́n jẹ́ àrùn dáadáa ká sọ ọ̀rẹ́ náà ni. Ajíkanlé náà gbìyànjú, kò easy kéèyàn ṣàárẹ̀ fún gbogbo ọdún yẹn. Ó gbìyànjú. Àwọn èèyàn sọ oríṣiríṣi, wọn ni àti nígbà tí Pastor Gabriel tí wọ́n wá dọ́dọ̀ ẹ̀, Pastor ṣe bí pé nígbà tí wọ́n wá débẹ̀, ìgbà yẹn wá ní ó yẹ kó kú, ìgbà yẹn wá ní oṣù kìíní kan. Wọ́n gbìyànjú àti ṣèrànlọ́wọ́. Kálukú ń sọ bó ṣe rí lórí ọ̀rọ̀ yẹn. Àníyàn ẹlòmíì ń sọ pẹ̀lú àníyàn dáadáa, ẹlòmíì ò sọ pẹ̀lú àníyàn dáadáa, but títán tẹ̀dá ọ̀tán Ọlọ́run nìkan ló mọ̀. Wọ́n gbìyànjú, wọ́n support ẹ̀ kí ó lè jẹni tí ó máa lálàáfíà, tí á tún wúlò fún ara ẹ̀, tí á wúlò fáyé. But kò sọ́gbọ́n téèyàn lè dà nígbà tẹ́mi ò bá ní gbáyé. Ẹ máa wà ń bi ijọ́ kẹjọ ẹ̀ lénìí láti ṣe àdúrà fún táwọn afáǹbá ṣàdúrà iwájú tó dojú kọ kọ́lọ́n tí ó dáa, èyí tó filẹ̀ kọ́lọ́n má bàjẹ́, Ọlọ́run bá wa dúró ti gbogbo àwọn ọmọ ẹ̀. Ọlọ́run nìkan ló lè dúró tì wọ́n. Látìgbà tó ti síkì náà, Ọlọ́run ló ń dúró tí wọ́n fi ń jẹ lọ skul sí gbàsà o. Kọ́lọ́run yẹn kó máa fi wọ́n lẹ̀ lẹ́yìn ikú ẹ̀. Saliu Gbọ́lágadé lórúkọ tèmi tí wọ́n ń pè ní Ògbólúkẹ́. Mo jẹ́ ọ̀rẹ́ ìkan lára àwọn ọ̀rẹ́ Ajíkanlé nígbà tó wà láyé, tá a rẹ̀ jọ lájọṣepọ̀ dáadáa. Ajíkanlé jẹ́ olóòótọ́ èèyàn, ojú olóòótọ́, ó máa ń sọ tòun náà dẹ̀ fẹ́ràn èèyàn. Kò sí ohun tí kò sí nǹkan tóun náà lè fi lẹ̀ fún yàn, bíi pé Ajíkanlé fẹ́ bá iṣẹ́ nígbà báyìí, nǹkan báyìí ni mo ní, ó ti yá, ó ti yá náà ni. Sokọ́lọ́ aláàánú kó bá tẹ̀sán fẹ́rẹ̀ kó ṣàforíjì fún gbogbo àwọn ọmọ iṣẹ́ tí wọ́n dúró pé ẹ̀yìn ọ̀gá wọn tó jẹ́ kí ọjọ́ ìní náà kó ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ò ní dójú tẹnì kankan. Gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n support, ẹgbà ẹ bá fi ṣe kíní, ẹ fi ṣàdúrà fún ẹ. Ọlọ́run àdúró tí gbogbo ẹ náà. La hawla wala quwwata illa billah.
Rolling.
Orúkọ tèmi ni Ridwan Abidoye. Àwọn èèyàn mọ̀ mí sí Eyín Irú Ẹlẹ́fẹ̀, ọmọ tó máa ń fi kọ́ọ̀pù mutí. Tójò bá ń rọ̀ máa sá wọlé, tílé bá ń jò máa sá bọ́ta, aka Dictionary, wòlíì proper, ọ̀rẹ́ Jésù, best friend Jésù so ever. Èmi nìkan ni atẹsẹ̀bọ́sòkòtò one, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe rí ibi tá a wà lénìí, a wá ṣe àṣeyìndè fún ọ̀gá wa, role model wa, legend Musiliu Ajíkanlé tí gbogbo ayé mọ̀ sí Buffalo Ajẹ́lẹ̀ Aláàfin Mọ̀lété. Ajíkanlé náà ni. Ajíkanlé jẹ́ èèyàn kan, ọ̀gá tó kọ́ mi níṣẹ́ gangan ni, ẹni tó kọ́ mi ní tíátà gangan ni, ẹni tó jẹ́ kí mi mọ nǹkan tó ń jẹ́ tíátà. Lóòótọ́ mo ti máa ń kọ orin comedy tẹ́lẹ̀ kó tó di pé mo wọ industry, but ọ̀gá mi ló jẹ́ kí n mọ ìyàtọ̀ nínú béèyàn ṣe máa ń rìn lórí stage, béèyàn ṣe máa ń ṣe. Ajíkanlé dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ wípé Ajíkanlé ò sí níbí, ẹlẹ́dàá Ajíkanlé wà níbí. Ajíkanlé jẹ́ èèyàn kan tó kóyàn mọ́ra gan. Mo fi gbogbo tí màá jẹ́ láyé mo fi búra fún yín. Ajíkanlé jẹ́ èèyàn tó kóyàn mọ́ra. Ajíkanlé dẹ̀ jẹ́ role model, àríkọ́ṣe ni Ajíkanlé jẹ́ fún gbogbo ọmọ ẹ̀dá. Kò sẹ́ kájíkanlé pàdé èèyàn lénìí, gbogbo nǹkan tájíkanlé wọn máa sọ fún mi pé ọ̀gbẹ́ni, keep it up, máa ṣe nǹkan tó mọ̀ ṣe yẹn, múra sí, múra sí, múra sí. Ajíkanlé máa ń encourage èèyàn kan gan. Kò dẹ̀ sí nǹkan tí ó ṣe tí kò kí ń ju Ajíkanlé lójú. Nígbèésí ayé mi, ẹni tí mo lè ever miss jù láyé mi òun ni Ajíkanlé, because tó máa sọ yí pé àgbọ́kànlé aláfẹ̀yìntì, pẹ̀lú bá Ajíkanlé ṣe wà lórí sickness tó, a sì sọ̀rọ̀ lọ́jọ́ Saturday tó máa kú, tí wọ́n dẹ̀ ti ń sọ gbogbo àwọn plan tó ti wà ní àwọn nǹkan tá a fẹ́ ṣe táwọn bá ti padà dé Èkó, àwọn nǹkan tá a fẹ́ ṣe wọ́n ti ń sọ lọ́jọ́ Saturday yẹn. Bọ́ nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ọba ó tó. Àdúrà tèmi gbà ni pé kọ́lọ́run kó bá dẹlẹ̀ fún ẹni rere tó lọ, Musiliu Ajíkanlé, kọ́lọ́run jẹ́ kí ẹ̀yìn wọn da, iwájú tí wọ́n dojúkọ kọ́lọ́run jẹ́ kó da, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ kọ́lọ́run má yẹ kó bàjẹ́. Ajíkanlé èèyàn l'Ajíkanlé o. Nínú gbogbo èèyàn tí mi ò lè gbàgbé ní ayé mi pé èèyàn ti ń kú, ikú Ajíkanlé jẹ́ nǹkan tó shock mi láyé. Mi ò lè bọ́ síta láàrin ọjọ́ 2 lọ́jọ́ tí mo gbọ́. Ẹni tó kọ́kọ́ pè mí gan, ẹni yẹn náà lè witness. Mo cut fóònù mọ́ létí ni, mo cut fóònù mọ́ létí pé kí ni irú rubbish wo lélẹ̀. Bọ̀gbà tí mo tó wá pé àwọn gangan tí mo rí pé wọ́n pick call, kọ́mọ wọn tó wá gbé kó tó wá máa sọ fún mi pé báyìí báyìí. Ẹ wo, téèyàn bá ní kéèyàn máa ròyìn Ajíkanlé, Ọlọ́run nìkan lọ́ba tó lè bá wa san Ajíkanlé ní ẹ̀san rẹ̀. Ipa tí Ajíkanlé kó nínú ìgbésí ayé gbogbo àwọn atájọ́mọṣẹ́ kò ṣe kékeré. Mo fi Ọlọ́run búra fún yín, Ajíkanlé èèyàn ni Ajíkanlé, èèyàn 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 ni Ajíkanlé. Kọ́lọ́run bá wa dẹ̀rẹ̀ fún Musiliu Ajíkanlé Àlàbí, ọmọ ìyá Yàkóyó nìbàdàn. Kọ́lọ́run dẹ̀ ṣàánú wa, ìyá tí wọ́n fi sílẹ̀ náà, kọ́lọ́run bá wa tù ìyá yẹn lójú, kọ́lọ́run bá wa tù ìyá yẹn lójú, kọ́lọ́run wá ṣàánú gbogbo àwọn ọmọ ìyàwó tí wọ́n fi sílẹ̀, kọ́lọ́run bá wa ṣàánú fún wọn, kọ́lọ́run bá wa gbàdúrà wọn, kẹ́yìn wọn dáa.
Ẹ bá àwọn báwo ni àwọn ọ̀rẹ́ yẹn, dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ tó wá sí láti ṣe.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pátápátá, gbogbo olólùfẹ́, gbogbo àwọn colleagues tí wọ́n ṣe, tí wọ́n dúró ti Ajíkanlé, because wọ́n lé ẹni tó sojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ṣẹ̀yìn Ajíkanlé. Èmi tí máa ní kí n máa dárúkọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, èrò pọ̀ tí wọ́n dúró ti Ajíkanlé bọ̀. A dúpẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans náà pátápátá. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Iṣẹ́ ìránṣẹ́ yín náà kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, a dúpẹ́ o. Thank you.
Ọdún kọ̀ọ̀kan láì mọ ìṣẹ́jú kan, bó ṣe ọ̀rọ̀ tó sí yẹn náà ní ọmọ ọ̀rọ̀ lọ́dọ̀ ara wa. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ bára wa lò.
Ẹ jẹ́ kí ara wa lọ́wọ́ àwọn tí wọ́n bá ń kà á. Ẹ sì bá wọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ yín kí ẹjọ́ ka Kùránì náà. Mo fẹ́ dá ka ò sínú ayé, mo fẹ́ dá lówó kò sínú ayé. Ikú nìkan lèyẹn máa ń dákú. Wàá kàn dákú, wàá dẹ̀ lọ bẹ́ẹ̀. Nígbà lọ ní ẹsẹ̀ ojú òun ẹ mọ̀jẹ̀ lọ gbogbo ẹ̀ náà táyì ní akẹ́wà wa kápò ẹ mọ̀ wọlé mọ́ rárá. Ikú nìkan lèyẹn máa ń dákú. Owó gan èèyàn fẹ́ dá ní, gbogbo nǹkan lèyẹn dá ní. Ṣùgbọ́n kú tó bá dákú, ó máa padà kú náà ni. Ẹni tó dákú, ó ń fi kú ṣeré ni, ó máa padà kú náà ni. So ikú yẹn ní lóòlè ni. Ẹ jẹ́ kí ara wa lọ́wọ́ kò lè yá. Wà tá a dá ìrọ̀rùn lábá, ìrọ̀rùn náà sì ní nìsín náà.
Lábẹ́ bí Kùránì ṣe ń lọ yìí. Bọ́bá. Ọmọ mi wá sí Jahannama, ọmọ rí wọ́n bí sáyé lọ. A kí ìwọlé bàbá wa àgbà. Bàbá àgbà. Wọ́n ní ẹni tí wọ́n bá pè lórúkọ kan láyé ìbí ọ̀bá rò ó, ẹ má jẹ́ ó jọ yín lójú kẹ́ ẹ tún sọ̀nà rẹ̀ pa ni. Ẹni tí wọ́n bá pè ládéṣínà tí wọ́n ń ṣe gé tí máa má jẹ́ ó jọ yín lójú púpọ̀ ẹ̀rọ ni. Bàbá Abdulrahman, nígbà tí ẹ wọlé atúkẹ́ kọ̀ọ̀kan lára yín. Nígbà tá àti ìmọ̀ ibi tí ọ̀rọ̀ mímọ̀ kọjú sí làá ti mọ̀ mọ̀ yín. Àwa máa ń ṣeré wá kòròdú ńgbà náà. Lọ́dọ̀ bàbá wa mọ́kòmọ́wò. Bẹ́ẹ̀ àtàdá ńlá àtàdá ń gbàgbọ́ ẹ̀ náà ni. Ọlọ bẹ́ẹ̀ tó bá ti lè wọ́. Bàbá Ìbàdàn ló nìkan Ìlọrin ẹ yóò bá nàbùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Akaramakọ̀lá. Àwọn àdá ńlá wọn ò kéwú tó àwọn àdá ń gbá, ṣùgbọ́n ẹjọ́ lówó ẹ yóò bá nàbùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá nàbùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn àgbà àdá ń gbá Ọlọ́run ló ṣe yín báyìí. Ọ̀rẹ́ ni gbogbo yín àti bàbá àdá ńlá àti àdá ń gbá tọ̀ Ọlọ́run ló ṣe yín báyìí, Ọlọ́run ní pa yín o. Ọ̀rẹ́ ni gbogbo yẹ Yorùbá nẹ́bùwá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bí yẹn ọba pera ẹ̀ ní, bí yẹn bá ń pera ẹ̀ nìkan tí ọba tó bá yóò yẹ yẹ. Wàláhì ismabillahi. Alẹ́ wa wọlé lẹ́ẹ̀ka ayé wa dìde wọn ṣe mọ́rí àbá fún yín. Agbára tọ́nu yín kan o. Wàláhì ismabillahi lẹ̀sí la ilaha illa wa. Wọ́n rí mímọ̀ lára yín ni. Ṣùgbọ́n ẹni tí wọ́n wùwà bẹ́ẹ̀ wá ní kí wọ́n jókòó. Ẹni pé wọ́n ka alukurani ẹ̀ sì pé ju alukurani lọ. Ọlá wọlá Muhammad wá ju Ọlọ́run. Alukurani ọ̀tẹ́ ní bàbá ẹ̀ ní tẹ́.
Àmín.
Wọlá Muhammad ẹni tó bá ṣe ámìlẹ̀ mẹ́ta ọmọ rẹ̀ náà ní oṣù fún.
Àmín. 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 Ya Allah.
Ní kámánkó bá ń ṣe díẹ̀ díẹ̀ ní.
Bàbá wa àdáńgbá adamallahu hayatakum. A ní ká fẹ́ kí n bá sí mọ̀ yín ni àníṣe nǹkan mìíràn ṣùgbọ́n urahibukum bí asafatin balaga ina nadi o Sheikh Ahmad Tijani wa nadi o Sheikh Habibul Malayin wa nadi o Sheikh Adam Abdullahi Al-Aluri Al-Agege adamallahu hayatakum. Bá a ti kí bàbá wa àdáńgbó ti tó bá náà tora mọ̀ wọ́n sì máa pàṣẹ kí àwọn yẹ kàlámù lè kẹ́yìís lè kẹ́yìís lè kẹ́yìís. Bẹ́ẹ̀ bá tẹ̀lé ní ẹgbẹ́ wọn ọ̀tún ẹgbẹ́ wọn ọ̀tún ẹgbẹ́ wọn ọ̀tún tí wọ́n dé mọ́ wa afáwọn àgbà wa ní àdúgbò yìí, bàbá ọlọ́mọ, bàbá tó tún bí àwọn ọmọ tí bàbá wọn kú, bàbá kú náà ni bàbá tó máa ṣẹ́kù. Bàbá wa Abdulhamid Muhibuddin Ajinawo kíw àdáyàmọ́ ọlọ́mọ tí mo yẹ kó ńlẹ̀ láti ẹ̀ka ẹ̀sán sọ̀rọ̀ sí wa létí, ẹ pè lé ẹ sọ̀rọ̀ sí létí, ẹ pè lé kọ́dà bá àdáńgbá gan dé gan, ẹ tún sọ̀rọ̀ sáwọn náà létí.
Àmín.
Àwọn àdáńgbá sọ̀rọ̀ kan fún wọn pé ẹ táyé sí kìnìún kan fún wọn, èyí bá nẹ́bí wa Muhammad ẹni gbogbo ayé ń bi Ọlọ́run ànímọ̀ rẹ̀ yìí bí mọ́ nínú mọ́sálásí ni a máa ń bí yín ní béèrè o, kọ́dà máa ń bí yín tó jọjọ́ orí yín lọ, ẹ wà á dákẹ́ sí i gbàtẹ́ bá tún wá fèsì ó wà tún wá yà wá lẹ́nu pé sẹ́ńnà wo máa ń bìn àbí nà màláíkà wọn tó gbé yẹn kalẹ̀ tó dàrú mọ́ yẹn lójú Ọlọ́run o tó gbé yẹn kalẹ̀ bẹ́ẹ̀ ọlọ́mọdé dàrú mọ́ wàlálà hawla wàlá quwwata Wà á mẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn bá wa Sheikh Ibrahim Oníyangi, àwọn náà ti kó tó bá bẹ̀rẹ̀, èmi ní ká ti kó tó bá parí, wọn ní kí n ti kó tó bá parí ká tó gbowó ó di méjì.
Illa billah.
Sheikh Lukman àdúgbò yìí tẹ̀ ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn ọlọ́mọ bàrẹ̀ yẹn yín jẹ́ Ọlọ́run.
Àwọn àlùfáà wa
Àfáwà láti Ìbàdàn. Ẹ̀hẹ́n, Yusuf láti Ẹgbẹ́dá bí tí wọ́n ń sin bàbá bíbẹ̀ lẹ́kọ̀ọ́ láti Ìbàdàn ẹ̀ ó ti pé Ọlọ́run àdúgbò yẹn bá tẹ̀ ń bẹ lọ́wọ́ wájú náà lọ́wọ́ wájú Ọlọ́run padà yín jẹ́. Gbẹ̀yìn tẹ̀ sọmọ tí ó lẹ́yìn wa náà Ọlọ́run padà tí yín náà jẹ́. Wàlá àwọn wàlá quwwata.
Illa billahi.
Náà ẹ̀yin ọmọ bàbá tó lálùkìyàmọ̀ bàbá wa jí kan lé 20 minutes mo fẹ́ lò. Ìpòlú lèmi ti wálẹ̀ yìí a gbọ́dọ̀ máa tàn àfa àtàwọn lẹ́yìn gàràgàrà. Ilẹ̀ yìí làjọ wà o, ṣùgbọ́n èmi ti ṣe kí ni èmi tó gbẹ́sẹ̀ síwájú, èmi tó gbẹ́sẹ̀ síwájú, tẹ́ bá dé gbẹ́sẹ̀ síwájú ẹ̀kọ́ ti yá yín náà pé ó tún wá kíní kan ẹgbẹ́ tó lọ ní. Níta dẹ̀ wá lọ yẹn dẹ̀ rí àti ń jàǹfààní ẹ̀kọ́ ọmọdé ó bàjẹ́.
Àmín.
Ajiwa Mamadu Saheed Ajikanle, má jẹ́ ó bàjẹ́ fún yín, má jẹ́ ó bàjẹ́ fún yín, má jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín. Àmín.
Èso ní ìdórúkọ ni Ajiwa Ridwanullah ìwọ̀n làgbà kan àti sọ̀rọ̀ lólé púpọ̀. Èmi dé kòdú lánàá, mo lọ kòdú lánàá, kó tó wá gbọ́ níbi kan lánàá, ó dàbá wọn mẹ́kùn, àwọn tó ń bẹ́ kálẹ̀ tí mo mẹ́kùn. Wọ́n wá ní wọ́n tó fẹ́ ṣe fìdáwò ní kò ní Ìbàdàn náà. Nígbà àgbà ládùúgbò mẹ́sì tí wọ́n ní Ìbàdàn. Mo ní ìta fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ yìí. Ṣé bọ́ọ̀lù tí wàá jẹ́? Wọ́n ní Ajíkanlé pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́ lọ́n tóbi jàmọ́.
Allahu akbar.
Ẹ kó pọ̀ létí ẹ̀ náà tó wá ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá gbọ́ ló tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Wọ́n ní wọ́n tó fẹ́ ṣe ní Ìbàdàn náà, mo ní tètè kó yìí aláwọn ọmọ rẹ̀ àti ìyàwó ẹ̀ ló fẹ́ ṣe é. Èmi wá ń lọ bàbá rẹ̀, ní à yàwó lọ dé náà, mo ní à iṣẹ́ tá a gbà ní. Tó túmọ̀ sí pé afáwárí diwanu lọ ẹ̀, àwọn ni wọ́n gbé wa, wọ́n gbéṣẹ́ ránṣẹ́ wa. Ọlọ́run o, àgbà ti kàn yín náà nìyẹn. Ọba wa tó ń ṣe wá sí wọn bá yín sọ̀rọ̀. Ẹ̀sìn ayé ṣọ̀kan, ìṣọ̀kan ló lè ṣe gbogbo ẹ̀. Ọlọ́mọkùnrin yẹn pa.
Àmín.
A kí ẹnìkan bì í, ajiwa Samuel Kapo. Tó ń gbọ́ báyìí. Aji Samuel, ah, Mr Samuel, torí mo ti wá ti pè lájí olè Samuel Kapo, wọ́n ti bàbá náà ń bí lẹ́ẹ̀kan, bóyá kan wá kí wá fi rí, wọ́n tún padà wọlé padà. Bàbá wọn rí wọn bí lẹ́ẹ̀kan sẹ́, bàbá fúnra wọn sẹ́ Kapo gangan, mo rí wọn bí. Samuel, bọ́dá wa Samuel, Mr Samuel náà ni Samuel lákòóso mọ́ bí. Ní kò mọ̀ pọ̀tọ́ sí méjì kọlù tán. Nítorí ìyàwó olóògbé àti kí wọn, wọ́n ní ká bá wọn kí àwọn kan. Tí ìbẹ̀rẹ̀ bá ti kú lọ́wọ́ mi tán, mo lè mọ̀ dákọ̀ wọn mọ́. Àkí Samuel náà, mo fẹ́ rí ń bì. Torí àti rí ń bì yẹn kò tí ìdúró mi yóò ti pé. Àwọn ọgbà tó dúró yẹn torí tiẹ̀ náà fi dúró. Tába ti wá rí òun, àwọn tó dúró yẹn máa jòkó. Ẹ̀hẹ́n, Samuel ti ń bọ̀ wá. Torí àwọn kan ó máa ń fi àṣẹ sọ́dọ̀ yẹn kan, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Wọ́n ṣe dáadáa sọ́dọ̀ tí ilẹ̀ ń fi dáadáa ra dáadáa nígbà tẹ̀ mọ́ ni. Ẹni tí ó bá yòókù náà máa tẹ̀ mọ́lẹ̀ ni agbẹ́sẹ̀ lé. Ọba tí ò ní ẹgbẹ́sẹ̀ lé gbogbo orí ayé yín. Ẹni tó bá lọ́wọ́ gbẹ́sẹ̀ lé ló bá àlákà rẹ̀ ni.
Àmín.
Ọlápẹ̀ mi sàmì dáadáa.
Àmín.
Wàlá hawla wàlá quwwata.
Illa billahi al-azim.
Afẹ́sẹ̀fìdá àgbẹ̀dẹ̀fẹ́ gbowó wọlé. Afẹ́kẹ́ ìjókòó yìí farabalẹ̀. Ìjókòó yìí wá sí farabalẹ̀. Tí mo rà wà kẹ́tọ́ wọn standing. Ó ti yé yín. Ẹ jẹ́ kí wọ́n jókòó. Ẹ pàṣẹ fún wọn, ẹ dákun. Ẹ lọ pàṣẹ kẹ́ ẹ wá jókòó síwájú mi. Ẹ lọ pàṣẹ fún wọn. Kẹ́ wá jókòó wájú mi tí kí n máa rí yín báyìí. Ìṣẹ́jú kan fún yín. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah inna Allah ghafurur rahim. Wa qul Alhamdulillah. Wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun. Alhamdulillah Allah.
Alhamdulillah Allah. Alhamdulillah Allah. Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Allah.
Alhamdulillah Rabbil alamin arrahmanir rahim.
Wọ́n lè tẹ́wọ́.
إياك نعبد
Tani jòkó sí nìyẹn, tẹ́wọ́ méjèèjì.
اهدنا صراط المستقيم.
Wọ́n jẹ́ lẹ́sẹ̀ kejì tẹ́wọ́.
صراط الذين
Wọ́n lè lẹ́sẹ̀ kejì tẹ́wọ́.
غير المغضوب
عليهم ولا الضالين.
آمين.
وقل الحمد لله لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من ذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا إله إلا الله.
الله أكبر.
الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله
ولا إله إلا الله.
الله أكبر
الله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله.
الله أكبر.
الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله ولا إله إلا الله الله أكبر
والحمد لله الله أكبر
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله.
الله أكبر. الله أكبر
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
الحمد لله حمدا، الحمد لله شكرا، الحمد لله رب العالمين. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا صراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين. فيكون.
آمين. سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب العالمين. Nísìnyí báyìí kútúbà ló kàn. Wọ́n tó ti pọ́n yín lé àpọ́nlé ara yín kò ní fàyẹ̀ láéláé. Kódà gan-an Mr. Samuel Kapo ta ni kò sọ fún àwọn yẹn ká jòkó tí wọ́n lè jòkó náà àtúnkì òun náà tí wọ́n ti wọ́n bá dá lóhùn kó kí la fẹ́ ṣe kọ́nà wọn la Muhammad wájú Ọlọ́run kí kálukú máa wá dà ní ẹ̀mí sìn wọ́n lè mọ tọrọ tiẹ̀ náà gbogbo akẹ́kọ̀ọ́ ní jọ́tò yàrá àti ìmọ̀ kọ́nà ti yà ní sìn. Bismillahir Rahmanir Rahim. Allahumma arhamna bil Qur'an waj'alhu lana imaman wa nuran wa hudan wa rahmatan. اللهم ذكرنا منه ما نسيت وعلمنا منه ما جهلت وارزقنا تلاوته آناء الليل وطرف النهار واجعله لنا حجة يا رب العالمين الذي هو عصمة أمري وأصلح لي دنياي الذي في معاشي وأصلح لي آخرة التي في معادي واجعل لي الحياة زيادة لي في كل خير واجعل الموت راحة لي من كل شر. اللهم اجعل خير أمري آخره وخير أملي خواتمه وخير أيامي يوم ألقاك فيه. اللهم إني أسألك عيشة هنية وميتة وسوية ومرضا غير مخزي ولا فاضح. اللهم إني نسألك خير المسألة وخير الدعاء وخير النجاة وخير العلم وخير الأمل وخير الثواب وخير الحياة وخير الممات وثبتني في موازن حق إيماني وارفع درجتي وتقبل صلاتي واغفر لي خطيئتي واسأل لأولى من الجنة. أسألك إن أسألك موجبة رحمتك وعافية رحمتك والسلام من كل إثم والجريمة.
Yeah, my name is Larry Owolabi, popularly known as Larry White, the former chairman Tampan Amuwo Odofin Local Government. A dúpẹ́ fọ́lọ́run lórí ikú Ajíkanlé. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀dá máa ń ro tiẹ̀, Ọlọ́run àní bó ṣe fẹ́ ṣe ni, ó yẹ Ọlọ́run bó ṣe lọ. Ajíkanlé jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀, pàtàkì jùlọ in my local government, Amuwo Odofin. Is a pillar of theatre industry in my local government. Tájọ wà tipẹ́, tájọ ṣe tipẹ́. My first production when I Shoot in 2010. Ajikanle was the director of that movie. So it's a boss to me, it's a friend, it's a lot of things to me. So ó dùn wá gan ńgbà tí ó ṣẹlẹ̀, but kò sí ní ta fẹ́ ṣe. But one thing I believe is this, ni pé mo kọ story kan tí a ń pè ní Níní Owó ńgbà kan. Mo jẹ́ kó yé gbogbo ayé pé gbogbo owó tẹ̀dá bá fẹ́ ní láyé, ó máa ní kó tó kù láyé. Tá a bá wo ohun tó ṣẹlẹ̀ bíi 2 weeks ago, a máa rí pé a lot of money ó wọlé sí owó Ajíkanlé. Ó ti wà lákọọ́lẹ̀ pé gbogbo ohun tí a fẹ́ kán ní láyé, wọ́n padà ní nípa owó. So bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá ní, àwa nìkan náà kọ́ la fẹ́ ná, ọ̀pọ̀lọpọ̀ máa ná ń bẹ̀. So adúpẹ́ fọlọ́run lórí ikú Ajíkanlé, adúpẹ́ fọlọ́run. Wọ́n fọmọ sáyé, wọ́n fi a lot of things, ọmọọṣẹ́ lóríṣiríṣi. We learn a lot from him, so we thank God for his life. So adúpẹ́ fọlọ́run.
Orúkọ tèmi ni Ayọ̀bámi Fásùnyà àti gbogbo ayé mọ̀ sí Kẹrin Májẹ̀lé. Kí ti gbé o, gbogbo ẹ̀ lólùfẹ́ mi. Ní báyìí mo wà ní ibi 8 days fìdá o, bàbá mi, ọ̀gá mi, ẹni tó jẹ́ kí n padà mọ̀ wípé iṣẹ́ tíátà tí mò ń ṣe, èmi fún aláwọn mi náà mo lè fi jẹ́yàn, but ó kàn dùn mí pé Ọlọ́run ọba mú wọn kó lórí ilẹ̀ torí kò sí àwọn kan mi kankan lẹ́yìn ewé kò ní jábọ́ lára yìí láì ṣe bọ́lọ́run bá mọ̀ sí. Alẹ́ bàbá wa Musiliu Ajíkanlé tí gbogbo ayé mọ̀ sí Muvalo, àwọn ni à ń ṣe 8 days fìdá wọn ní bíbá ilé ni. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré ni ó wà ń bí. Adúgbò lọ́wọ́ gbogbo àwọn òṣèré tí wọ́n wá fi ìjókòó ìkẹyìn jẹ́ wọn sí. Ìyàwó àtàwọn ọmọ wọn náà, abẹ wọn, arọ̀ wọn pé lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé o. Gbogbo àwọn ọmọ wọn náà, wọ́n máa rógun wọn lò àní irú àtẹ̀yìnkù mọ́ láàrin gbogbo wa. Gbogbo àwọn onítíátà Ọ̀jọ́ local government náà, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun fún àdúró tí lórí 8 days fìdá o bàbá mi Musiliu Ajíkanlé tí wọ́n mọ̀ sí Muvalo. Èmi káwọn má jẹ́ lé náà tí mo wà bíbá yìí, lágbára Ọlọ́run ọba, olólùfẹ́ mi tẹ̀ ń wò mí tẹ́ fún òkè fọ́ lágbára Ọlọ́run ọba, a ní fúrẹ́lẹ̀ fún gbogbo wa, ẹ̀yin náà ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹ wò, afẹ́ bàbá wa, ṣùgbọ́n náà fẹ́ wọn lọ.
Adàfẹ́ ìjàre, adàfẹ́ ìjàre. Fún alówó sàárà, ǹjẹ́ kan náà ló bá tán. Gbogbo ọkùnrin tó fẹ́ fún alówó sàárà, ǹjẹ́ kan náà. وقتنا وقت البيان ووقت التبيان وفي الرضا أي يبين الحاضر. Náà ọkùnrin tó ti délẹ̀, sọ́kùnrin ti délẹ̀ náà, gbogbo àwọn obìnrin lẹ́ẹ̀kan náà yàwó ajíkanlé, ẹ̀ṣáájú, ẹ̀ṣáájú tó lásìkò, ẹ̀ṣáájú gbogbo ayé wá sọ̀pọ̀tì yín lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, mọ́tò báwo ló bá 10, báwo ló bá 1 tó fẹ́ fún wa fáàmù wá bí yìí tó lè tó bàtà nọ́mbà gan wá fún wa fáà lè tó fọlá ka nọ́mbà. Bàbá wa ṣètò wáhìí. Gbogbo owó ẹbí àdá tó ti lọ. Láti àwọn àṣẹ Abdulrahman, wọn ní gbogbo owó yìí kó máa jẹ́ owó fìdá ọlọ́mọdé tó ń bẹ̀ ara sólù kẹrin. Àwọn àṣẹ wáhìí tí wọ́n tó wá rán náà, àwọn náà ṣe dáa. Gbogbo wọn lápapọ̀, gbogbo tíjóbìnrin wọn kà ń bẹ́lẹ̀ wípé kẹ bàbá fún wa, kẹ bàbá fún wa, fi bàbá sàlùjánà, kẹ bàbá fún wa.
Olúwa kẹ́ bàbá fún wa, Olúwa kẹ́ bàbá fún wa.
Àmín.
Kẹ́ bàbá fún wa, Bàbá fún wa.
Ẹ máa wí, ẹ máa wí, ẹ máa wí, ẹ máa wí. Ẹ̀yin ọkùnrin, ẹ máa wí.
Bàbá sàlùjọ́nà, kẹ́ bàbá fún wa.
Àmín.
Kẹ́ bàbá fún wa, Olúwa kẹ́ bàbá fún wa.
Àmín.
Kẹ́ bàbá fún wa, Olúwa kẹ́ bàbá fún wa. Kí bàbá sàlùjọ́nà, kẹ́ bàbá fún wa.
Wàlá hawla wàlá quwwata illa billahi aliyyil azim. Ó tẹ̀ fún àwọn ridwanullah. Arúgbó yìí tí ẹ̀ ń jẹ́ bàbá ti lọ, bàbá náà ló ṣẹ́kù látòrí. Àwọn tá jókòó sórí iṣẹ́ àìtẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ mọ́ dìde.
Kí ẹ tó kù lágbà yín ẹ.
Kì í kàn yàn jù wáyé náà lọ. Ọkàn náà nù.
Ń bọ̀ lọ́dọ̀ yìí. Ẹ rí i pé wọ́n fẹ́ gbowó fúnyàwó, mo ní wọ́n má gbowó fún un. Mi ò ń ṣe wèrè láti má pawó fún ọmọ mi, ọmọ mi lójúkò.
Àmọ́ kì í ṣe òun nìkan lọ́kọ wọn fẹ́. Ìyá òun kọ́ ló bí wọ, àbóun ló bí wọ? Ìyá tiẹ̀ wà lọ́tọ̀. Ò níyà. Ẹ́ àbúrò ni. Èmi wà ní tí ì ṣe alájà yìí lóbi. Tàbá gbowó fẹ́lẹ̀ àwọn yòókù nǹkan. A gbọ́dọ̀ ṣàbòsí. Ẹni wàá fẹ́ fún wọn ní nǹkan, go inside the room. Ẹlòmíràn wà bí 20 naira, ₦200 kalẹ̀, ₦200 ni ó fi kalẹ̀. Eléyìí tí mo ń lò gan bẹ́ẹ̀ fẹ́ lò. ₦200 ni ó fi lẹ̀. Tó yẹ kó tó bá wọlé kò ní fún ₦200. Ìmọ̀ tó ń pè lóyà, ó dìgbà tí gbogbo wa yìí bá túká tán. Ètò yẹ ká ṣe ni pé kó ṣàṣàfúnlá ẹ̀ ọ̀kan la ṣe, kó ṣe láìláìlá ọ̀kan la ṣe, ó yẹ ká fi tọrẹ fún Musiliudeen. Gbogbo bí tá a bá lọ níjọ́ gbogbo tó bá wò ká ké bó tilẹ̀ wò kó tó, tá a bá ti ṣe hàdíyà táwọn àṣìlẹ̀ tán kò ìdọ́dọ̀ òkú o. Ẹ̀yin àfọ ẹ̀já mọ́ o, kò ìdọ́dọ̀ òkú o. Àkànṣe dànù ni o. Ẹ wá jẹ́ àjọ fún kù nísìnyí, ẹ jẹ́ sọ pé Allahumma.
Allahumma.
Balligh.
Balligh.
Thawaba.
Thawaba.
Ma
Ma qara'nahu.
Wa nura.
Wa nura.
Ma talawnahu.
Ma talawnahu. Wa ajra.
Sallaynahu.
Ma sallaynahu.
Hadiyatan.
Hadiyatan.
Wasilatan.
Wasilatan.
Minni.
Minni.
Ila.
Ila.
Ruhi.
Ruhi.
Muslihuddin.
Muslihuddin.
Ajikanle.
Ajikanle.
Allahumma.
Allahumma.
Alhikihu.
Alhikihu.
Bizumurati.
Bizumrati.
As-salihina.
As-salihin.
Ma'a alladhina.
Ma'a alladhina.
An'amta.
An'amta.
Alayhim.
Alayhim.
Minan nabiyyina.
Minan nabiyyina.
Was-siddiqina.
Was-siddiqina.
Was-shuhada.
Was-shuhada.
Was-salihina.
Was-salihin.
Wa hasuna.
Wa hasuna.
Ulaika.
Ulaika.
Rafiqa.
Rafiqa.
Ẹ̀já sàmí.
Àmín.
Gbogbo owó tó ná síbí, àwa àfa ó dán ni. Kódà àní rántí, àwa àfa kan ò tiẹ̀ mẹ́ni tí wọ́n ń wí. Àní rántí ṣàdúrà fún. Àbẹ́ ìta wí, gbogbo ohun tó wulẹ̀ kó ṣe níbi, o ti fún Musiliu ní nǹkan tó ní. Èní wá dàbí ọjọ́ mẹ́jọ tá à ń kó mọ ni. Zulmatu Salasun ní Kùránì wí. Kòtò tó yẹ ká bọ́ sí tá a fi parí ìgbésí ìrìn bí àṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí i. Bá a ti wá bí fáyé tá à ń ṣàdúrà fún ọjọ́ náà, bẹ́ẹ̀ náà ni gbogbo ara náà tó dá oore wájọ fún un léde. Òun la ṣẹ̀ṣẹ̀ dájọ́ yìí o. Ọlọ́run máa ṣàwọlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó bá a kẹ́ Musiliu.
Àmín.
Kó bá a gẹ̀.
Àmín.
Kó bá a tẹ̀ sáà, kó bá a fi sáà jẹ́ náà.
Àmín.
Ó kù nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin oní tíátà. Ẹ̀yin oní tíátà, ẹ ṣé o, ẹ kú iṣẹ́. Àmọ́ ṣe máa ń bira yín pé tẹ́ ẹ bá ṣeré kan tán, kí ni ó dálẹ̀ láàrin àwùjọ? Nítorí gbogbo tí èèyàn bá ṣe ní ó gbẹ̀san o. Kì í ṣe gbogbo tí èèyàn bá ṣe làwọn ẹ̀dá ò rí déédéé o. Ẹlòmíì á rí dáadáa, ẹlòmíì á rí lọ́nà tí ò dáa. Àmọ́ téèyàn tó pọ̀ tó rí dáadáa bá pọ̀, ẹ̀san téèyàn ó gbà yóò gùn. Ẹ máa yẹ aftermath tẹ́ ẹ bá ṣe wò. Ẹ̀kejì, àwọn èèyàn kan tí ń gbé ẹnu gbòde. Àwọn onítàtà yẹn wọ́n ń kú gan. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ kú gan. Àsìkò tó ní kálukú kú ní kú. Ẹ má gbàgbé pé ọ̀kọ̀ọ̀kan lẹ dénú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Ẹ má sì gbàgbé pé ẹnìkọ̀ọ̀kan ó ti mú kádàrá tiẹ̀ dání pẹ̀lú nǹkan tí ó ṣe é. Ẹ má jẹ́ wọ́n ta jẹ̀bẹ̀lẹ́ kìsà fún yín. Ẹ ẹ ń sàṣírà yín ni, ẹ ẹ ń bu ẹsẹ̀ ara yín ni, ẹ no. Níjọ́ tí ẹ bá ti fà níyàn tó dáa ṣe tẹ̀ ń ṣe, ìjọ́ tí kú bá dé ó káàbọ̀. Ah, they are dying, they are just dying one after the other. That's no meaning. Kò ní meaning. Ìjọ tó ní kálukú kọ ni ó kú. Bá a bá wá papọ̀ níbìkan náà tá a wá ń kú lásìkò tó ní kálukú kọ, tí wọn náà lè káyé wọn. Àmọ́ ikú a máa sọ ọ̀yàn dàgbà nínú situation báyìí.
Ọba àsùnkún láti ní dọ̀là kò dí o. Ntí ìyàwó òkú máa ń ṣe ni pé ó máa upkeep legacy ọkọ ẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jọ ń tọ́ àwọn ọmọ bọ̀. Àwọn méjèèjì ni wọ́n jọ ń ṣe ayé bọ̀. Wọn náà bí wọ́n ṣe máa ń kékeré. Kí ni bàbá wọn ṣe fẹ́ kó rí fún wọn? Ìyẹn ni kó bá bàbá wọn gùn lé lẹ́yìn tó lọ, kó lè ríṣẹ́ jẹ́ fún jọ́tí wọn náà bá padà lọ bá o. Kì í ṣẹkún ló kàn. Iṣẹ́ èèyàn méjì ó di tèèyàn kan. Ọ̀já là á so so ọ̀já. Ó wò rìnrìn kúrìn látàná mọ́rin nísìnyí. Àánú Ọlọ́run ọ̀tán, aláàánú ló wọ́n. Òwe tí wọ́n tọrọ pé Ọlọ́run aláàánú sí mi, wèrè ni wọ́n máa ń wọ́n aláàánú àwọn àmọ́ àánú Ọlọ́run ọ̀tán. You can become a reputable person and the surface of the heart. So no more time for playing. Youth, fine. But youth, ẹ má jẹ́ kí exuberance ibẹ̀ ó gbé yín lọ. Bẹ́ẹ̀ bá wáṣẹ́ dọ́dọ̀ tèmi, mi máa ń fún yàn ṣẹ́, mi ní fún yín ṣẹ́ torí ló ń tẹ́ ṣe sórí. Bẹ́ẹ̀ bá wà láyé bàtà wà kéékèèké, bí ẹ bá lẹ́ni tó ṣe irun kólókòló báyìí sórí, wèrè ni ó pè é.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí ẹ fáìn ju bẹ́ẹ̀ ṣe fáìn lọ, ẹ ní fẹ́ ju ìyàwó tẹ̀lé fẹ́ lọ, ẹ ní lówó ju tẹ̀lé ní lọ. Bẹ́ẹ̀ bá dírẹ́sì báyìí, bẹ́ẹ̀ bá dẹ̀ dírẹ́sì dáadáa, kò dín nǹkan kan lọ́wọ́ kó yọ fún ọ̀nà ọ̀rọ̀ yín. Go and sit down. Ẹ wò ó pé kí ni wọ́n ń pè ní ọmọlúwàbí. Ọlọ́run ní sọ yín dọmọ bú mẹ́ni tó kú lọ fún yín níyà. Ọlọ́run ní sọ yín.
Àmín, àmín.
Ọlọ́run wàá tọ́ yín ní títọ́ rí.
Àmín.
Mi ò wà disappointed. Àbúrò bàbá yín ni, ẹ wò ó bó ti rí. Àfíìsì yìí náà ó dà pé
Ridwanullah.
Ridwanu.
Ridwanullah.
Ẹ̀ ń pè láti ṣètò rọ́jò àfíìsì ilé wa. Mọ́mọ́ Ridwanu láì, ẹ wò bó ṣe rí, ẹ kọ́pì ẹ̀. You are not going to be good than good. Ẹ lè dájú dídá lọ. Ẹ sì kì í sọmọ àtọ̀hún rìn wá láti Ìbàdàn àti láti Ìlọrin, nílé bàbá yín àti nílé ìyá yín ní ìsọfún yín o.
Wàláì.
Ẹ má jẹ́ àṣà aláṣẹ ó sọ yín dọmọ ọlọ́mọ. Àṣà aláṣẹ àmọ́ sọ ní dọmọ ọlọ́mọ ni. Tí àyín bá wá bá yín sọ tẹ́ gbọ́, tí bàbá yín bá yín sọ tẹ́ gbọ́, wọ́n sọ fún yín ta o, àmọ́ wọ́n ní fẹ́ràn sọ fún yín o, ẹgba ni wọ́n fi sọ fún yín o. Ọlọ́run ní ṣe yín lọ́mọ ẹgba o. Bàbá àsìkú. Ọmọ ọdún mélòó wọn náà tágbà kan yìí?
Ẹni ó kú náà, ọmọ kékeré náà lò sínú náà.
Ṣùgbọ́n tó dá mi lójú ni pé ìrínisí ẹ ò sọ pé wàá ṣì tẹ̀. Nǹkan ẹyọ kan ló jẹ́ òṣùbù, nǹkan ẹyọ kan ló lè jẹ́ òṣùbù. Níjọ́ tó bá ródòdó ọ̀rọ̀ tó bá sọ, wàá ṣubú. Irú situation báyìí, òdodo ọ̀rọ̀ sòrò sọ.
وليحذر الذين لو تركوا من خلفهم ذرية
Dìáfán káfú wà lẹ́yìn Súrátù Nìsáì ló wà 30.
Nisa.
Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá ẹ sọ nìyí. Wọ́n ní jókòó. Ọ̀rọ̀ kan náà ni Ọlọ́run ní wálé àhàzá. Ẹ lọ fura, ẹ ṣọ́ra o, ṣọ́ra o. Tó ipá àwọn náà mọ̀ pé irú tó ṣẹlẹ̀ sẹ́ni táwọn fẹ́ jẹ bàbá àsìkò fún yìí ó ṣẹlẹ̀ sáwọn náà ń jọ́ kan. Gbogbo bó ti kọ́ máa ń dàgbà tó, ọmọ kékeré sì ni o. Tó bá sì níyà àti bàbá àbí kan ló nínú àwọn méjèèjì. Ó ní ẹ lọ ṣọ́ra, ẹ lọ fura kẹ́ ẹ ṣọ́ra. Torí zòríyà tàǹdì dè áfán, àwọn ọmọ tẹ́yìn náà fi ilẹ̀ kéré, wọn ò lè dánà mọ̀. Tẹ́yìn náà bá wá fìrù wọn lẹ̀ bẹ́ẹ̀ ti fẹ́ kó ṣe ti yín ni kẹ́ ṣe tẹ́ni ẹlẹ́ni o. Ẹni bá ṣẹ̀yìn ẹlẹ́ni ẹni níṣekúṣe, ẹ̀yìn tiẹ̀ náà ní sun wọn. Ṣùgbọ́n law taraku min khalfihim dhurriyyatan dhi'afan khafu alayhim waliyattaqillaha. Wọ́n ní kí wọ́n á páyà Ọlọ́run, ẹnìkan ò lè páyà Ọlọ́run, ìyẹn ti jú Ọlọ́run ní pété bá dọ́dọ̀ Ọlọ́run, kí ni mo fẹ́ fi jíṣẹ́?
Wal yaqulu qawlan sadida. Ọlọ́run ní ọ̀rọ̀ tó bá tọ́ ni kó o sọ o. Méjì lọ̀rọ̀ láyé, ọ̀rọ̀ òótọ́ ń bẹ, ọ̀rọ̀ òdodo ń bẹ. Kí n ṣàpèjúwe ọ̀rọ̀ òótọ́ fún ọ. Ọdẹ kan lọ oko, ọmọ tí ń fóònù yẹn ó yá pa fóònù. Mo fẹ́ kẹ́ ẹ mọ gbọ́ nǹkan tí ń sọ. Torí ẹ̀yin ló kàn, àwọn òtúká yóò kù ẹ̀yin nìkan. Àwa lọ dúró àtàkété, a máa wò bí ilé yóò dàrú ni bí ó tò.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم.
Kí ẹ bẹ̀rù ọjọ́ tí iṣu ó dilẹ̀ lẹ́yìn àsùnjù, ọ̀bẹ ó dilẹ̀ lẹ́yìn àsùnjù jẹ. Jẹ́ wá sọ àpèjúwe òótọ́ ọ̀rọ̀ fún ọ. Bàbá kan lóko, ó ti lọ dẹ́. Látàárọ̀ ló ti lọ. Kò sí tíyàwó àtọmọ oúnjẹ ńlé. Ó ti sọ fún ọ pé òun lóko ọdẹ, òun ó pa nǹkan bọ̀. Ó wá kiri oko, ó dago 5 rọ̀lẹ́. Ó wá dé kò rí nǹkan pa, ló bá bá di ẹ̀kan lẹ́kùnlé, ló bá lù pa, ló bá sọ sínú àpò. Adìẹ aládìẹ. Àwọn ọmọ tó ń ṣeré lẹ́kùnlé ní, "Ah, bàbá ọdẹ ti pa adìẹ aládìẹ." Ó sì sọ àṣẹ sínú àpò. Gbogbo àwọn ará ilé bá jáde, "Adìẹ dà, adìẹ dà, adìẹ dà, adìẹ dà." Bàbá àgbàlagbà kan á jáde. Bàbá ló pa ẹja òun wọnú àpò yín. Ó lọ́mọ yín kiri gbogbo yín. Tágbàlagbà bá débi ẹ̀jẹ̀ wa. Ah, bàbá àgbàlagbà kan wá jáde tó ẹ̀yin ẹ̀ mọ̀ bọ̀ yín nílà ká inú. Ó ní wọ́n ní mo pa adìẹ aládìẹ. Àparò ní bẹ́ẹ̀ náà báàgì mi. Àmọ́ ẹ̀yin ẹ wá wọnú àwọn àpò yìí, ẹ fojú àgbà wò kẹ́ ẹ sì sọ̀rọ̀ àgbà jáde. Bàbá tó wá wọnú àpò wá wò ó. Ó wá ní àparò tó ṣẹ̀ṣẹ̀ bí adìẹ ni. Àparò tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ bàbá lẹ̀ ó wọlé. Àwọn ọmọ túká, bàbá gbé lọlé, bàbá kó wá dalẹ̀, bàbá tó wọ àpò tó lápàrò tó jọ bí adìẹ ni bàbá ọlọ́dẹ wá lọ bá pé ó dojú tì mí. Ọlọ́run ò ní dojú tì wọ́n náà, ibi ló sún mi débẹ̀. Gbogbo ọ̀rọ̀ káàsáré náà ta. Bó ti rí bí ó ti rí lára wọn ni o. Wọ́n wà fẹjọ́ ara wọn sùn ọ́ tó ìpẹ́ tó wá fẹjọ́ sùn ọ́ gangan ló sì jẹ̀bi, kò sì ní fẹ́ gbọ́. Àmúdodo ọ̀rọ̀ ni kó o mọ bó ti bọ́ oníwá sọ kó o mọ. Tán bá padà jà, wọ́n ó padà rẹ́ lọ́la, àmọ́ ó dé yẹn kú lójú wọn àti lójú Ọlọ́run.
فليتقوا الله وليقولوا قولا سديدا.
Ẹ̀yin ọmọ, ṣé ẹ mọ̀? Ìṣọ́, you know him. Ṣé ẹ pé ọjọ́ orí ẹ̀ tó ti bàbá yín? Àbí? Ṣùgbọ́n àṣẹ bàbá yín ń bẹ lẹ́nu ẹ̀. Tí bàbá yín bá bá yín sọ̀rọ̀, ṣé ẹ gbọ́? Tí mò náà bá bá yín sọ̀rọ̀ sì, ṣé ẹ gbọ́? Tẹ́ bá ń gbàgbé kan tó ní ẹ má gbàgbẹ́, ṣé ẹ máa dáhùn? Tẹ́ ẹ bá dáhùn, bẹ́ẹ̀ ti sọnù, tẹ́ ẹ bá tẹ̀lé bàbá yín náà, lẹ́ẹ̀ sọnù, tẹ́ ẹ bá tẹ̀lé òun náà. Today is a day of test. Some people call it a day of miracle. Some people call it a magical day. Tàbá ti túká lé ní ẹ̀ tún léèyàn tí ó pọ̀ tó báyìí mọ́ wà fẹ́rẹ́ bá bímọ o. Àwọn kó tó ní bàbá yín kò sẹ́ni tí ó wà tí ó pọ̀ tó yẹ. Kódà ẹ pàdé ẹlòmíì tí bàbá yín ṣoore fún lọ́nà yóò sì juwọ́ sí yín pé dàbọ̀. Ẹ ráwọn alágbájá wọn ti ẹ̀yà sí wa, àní ẹ sọ fọ́lọ̀ kúnra àánú sí yín, kì í ṣaláàánú. Be sensible. Ẹ bí ọ̀rọ̀ ò bá yé yín, ẹ lọ bí. Bí ò bá yé òun náà, àwọn àfáà ń bẹ tí ó lọ bí níbí àti nìbàdàn. Ẹ̀kejì tí màá sọ fún yín ni pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe jura yín lọ o, àbí ẹ respect ara yín o. Kò sí nǹkan tẹ́ lè ṣe àti mi ẹ get out. Ọmọ tó bá sọ ilé nù, tó sọ ẹbí nù, kí ló ṣe?
Sàpòyà kọ́ ni o.
Tẹ́nitẹ́ni
ṣèkísà tààtàn.
What is yours is yours. Tó bá ba ẹbí tiẹ̀ jẹ́, bá délé wa mi ní gbàgbọ́ ẹ kó wọlé o. Bó bá jẹ́ àwọn ìyá yín ni wọ́n bá yín sọ̀rọ̀ kan, ẹ sọ fún ìyá yín pé ó lẹ́gbọ̀n lé wọn, ó lábúrò lé wọn, kó má bàa rìn ìwà àtàbúrò rẹ àbẹ̀gbọ́n rẹ jẹ́ péjọba bàbá rẹ o.
Bí wàhálà bá dé, ìyá yín ó lọlé wọn. Ẹ̀yin onílé mi tẹ́ lọ ilé yìí ni o, bẹ́ẹ̀ bá ti tún ṣe, ẹ̀ bá tuntun ṣe, bẹ́ẹ̀ bá ti bà á jẹ́, ẹ̀ bá bàjẹ́. The way you lay your bed is the way you lie on it. We are all going to leave you now. Ah, ẹ mú wá, ẹ ṣe owó, ẹ ṣe. Always ẹ má gbàgbé ọmọ ẹni tẹ́ ń ṣe o. Bàbá yín ò ní àmórúkọ rẹ̀ ò bàjẹ́. Torúkọ ẹ bá bàjẹ́ ni film practitioners àbí theatre whatever, wọn ò ní wá bí o. Èmi ò mọ̀, kò bá ti ní kó wá kí mi lé kì í ráàyè, wọn ó ti lọ location àbí kílẹ̀ ń pè é. Wọ́n ti lọ location kì í ráàyè. Gbá mo rí lé ní mo ní, ah, ọkùnrin kan tó kọ ìlà mẹ́ta landlord tí ó dà ó ti sá lọ.
Ẹ o. Wọ́n fẹ́ẹ́ jọra wọn.
Ẹ̀hẹ́n. Àwọn náà máa ń ṣe èyí tí wọ́n sọ pé ah, yóò lọ wá ilé tí ò dá yóò ní kí èèyàn máa gbé bẹ́ẹ̀ òun tó sì. So gbogbo èyí tá à ń sọ fún yín, ẹni tí ó tún bá yín sọ yóò jìnnà. Àwọn tẹ́ bá lọ sóde olóde ẹ̀ mọ̀ rí. Bàbá yín ti lọ, kò lè padà mọ́. Èyí tó kùkù yìí ni àti àwọn ìyá mi náà tó bá tún kù, àwọn náà kùkù yìí. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ gbàgbé pé wáyé wá ṣayé o, àmọ́ ẹ má fọlọ́run lẹ̀ o. Tẹ́ ẹ bá ń kírun, ẹ máa kírun dáadáa o. Ẹ à ẹ̀yin àfa, ẹ dákun ẹ gbà. Àfa tí ẹ lọ bá, ẹ jẹ́ n sọ tí ń bẹ lára àwọn àfa fún yín. Èyí tọ́lọ̀ ń bá pè láàfáà dáadáa nù wa, ó ní 2 hours lóru láti fi ṣàdúrà. Nínú wa 2 hours lónìí. Lágbára Ọlọ́run yóò ṣàdúrà kalẹ̀ fún 1 hour. Ẹ̀yin 100 wa lọ bá pé kó gbọ́ kó bá yín fọ̀rọ̀ yín síwájú Ọlọ́run láàrin 1 hour tó kù. How many minutes ni ó kàn yín?
Kò tẹ̀lé tó a minute.
Àmọ́ tí wọn náà bá ṣe tábà bá fi tiẹ̀ kún, ń pọ̀ sí ni o. Ẹ má fọlọ́run ọba yín lẹ̀ o. Bàbá yín ò fọlọ́run lẹ̀ ló fi rí báyìí fún o. Tẹ́yìn náà bá fọlọ́run lẹ̀ yóò rí yóò dáa fẹ́yìn náà ju bàbá tó bí yín lọ. Gbogbo àwa abiyamọ. Ẹ dá mi lóhùn pé náà. Gbogbo ẹni tọ́lọ́run bá bùn lágbára nù yín tẹ́ ẹ̀ bá fi ran ọmọ ọlọ́mọ lọ́wọ́. Ẹ má gbàgbé kẹ́ kúnlẹ̀ wájú Ọlọ́run rojọ́ o. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí tiyín bàjẹ́ lọ́mọ tẹ́yìn bí, ẹ má jẹ́ kí tọmọ ọlọ́mọ náà ó bàjẹ́ látọwọ́ yín. Wàláhì, mò ń fi ń dá yín lójú, mo dẹ̀ ń fi ìbúra tẹ̀lé. Ìpè tọ́rọ̀ bá dojúrú fún mi tán máa ní Ọlọ́run wọlé apẹ́ nìkan kan kò sunkún wọlé mi kó sunkún jáde, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run á sì máa ṣe. Ṣé wọn náà lè wí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á dù lọ́dọ̀ ara wa láàrin àwa pẹ̀lú Ọlọ́run ká lè wí pé Ọlọ́run wọlé apẹ́ nìkan kan ò sunkún dọ́dọ̀ mi kó tó sunkún jáde. Ọlọ́run ṣàánú mi. Ẹ jẹ́ á dù ká ní lọ́dọ̀ Ọlọ́run láàrin àwa pẹ̀lú Ọlọ́run. Àfa yìí kí ló kọ yín? Saidu Muhammadu Saidu, Ọlọ́run ṣe ń Saidu náà kalẹ̀ o.
Amina.
Wáyé za sàkárà lè iláhu wùlásán.
Lisa'idin.
Tọ́lọ̀ bá ní kẹ́ ẹ tẹríba fún Saidu, ẹ̀yin ló padà dolórí rẹ o. Lẹ́yìn kẹsẹ̀ ẹ̀yin àfa mo dúpẹ́ fún yín. Ẹ̀yin jẹ̀wá mo dúpẹ́ fún yín. Subhana rabbika.
Olúwa wa dàgbà, Olúwa ṣàlékún ẹ̀mí gígùn, Olúwa ṣàlékún àlàáfíà, Olúwa ṣàlékún àrísíkì rẹ̀ fún bàbá wa Owólabí.
المركزي أدام الله حياته وأحسن الله عاقبة.
آمين.
آمين ولا لا حول ولا قوة بالله.
يا الله. إلا
بسم الله إنا أعطينا هو الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
بسم الله
آمين. Nísìnyí.
Láìpẹ́ mọ́. Àti bàbá wa àgbà.
Mohammed àti gbogbo àgbààgbà tí ń bẹ ní ìjókòó.
Iliwa.
Ájọ Ahmed. Ájọ Ahmed. Ọlọ́run ní sáfìrí. Ala sallallahu alaihi wa sallam. Àwọn mọ́sálásí ẹ̀sìn Ọlọ́run lọ́jà fún yín. Àwọn mọ́sálásí. Wọ́n ṣàfihàn àgbà náà. Ọláwálé Ọlọ́wọ́lé kápò àti gbogbo oyè yìí tí ẹ wà bẹ́ẹ̀ yẹn ẹ̀dọ́pẹ̀ mú mọ́sáàsì wá.
Ẹ̀gbọ́n mi ni èmi àti ẹ̀ méjì pé náà ní àwọn bí lọ́kùnrin tó yẹ pé èmi náà ló fẹ́ yìí lẹ́ Ọlọ́run jẹ́ kí èmi náà tó ẹrù náà gbé. Ọ̀rá ló gbé Musiliu Ajíkanlé jẹ́ nǹkan tó yẹ níwá rẹ̀ pé nǹkan ní ká lára rárá, ká lára rárá, tẹ́ bá fún ọ ní tẹ́ bá fún ọ kò sí ilé ń wọ owó èèyàn tó ṣe nǹkan pé àwọn ọmọ tó jẹ́ ọmọ lẹ́yìn wọn kan ọmọ ròyìn gan ní ìjọba tí wọ́n bá lọ sí iṣẹ́ lásán, àwọn ìfẹ́ kí ebi ó pa àwọn rárá. Wọ́n sì mọ̀ lẹ́ gé tèmi gan gé lára wọn, mo rí pé irú sùúrù gan ní ẹ̀ Ọlọ́run ní fẹ́mi náà jù bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ pé Ọlọ́run ṣe fún mi rẹ̀ àwọn mọ̀ ní indọ́sítì kò tí ì sẹ́yìn ààrẹ pẹ́rẹ́. Ọlọ́run máa wá sí kí ni kó bá tẹ́ sáré fẹ́.
Ṣé wo ló ṣe?
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Really? Orúkọ mi ni Jimoh Ìdòwú, olùdarí Àkọ́bí Ọlọ́run fún production. Ajíkanlé jẹ́ ẹni tó jẹ́ pé tight friend mi èmi pẹ̀lú ẹ̀ láti ayé wa láti gbà tó fún àti Ọlọ́run dẹ̀ wá padà gbé orúkọ ẹ̀ jáde kò fi mí lẹ̀. Wọ́n ti ìgbà tó jẹ́ pé mo ya fíìmù ní 2011, àwọn náà ló play lead role. Mo mọ akitiyan tó ṣe aṣọ ìyá àgbà, mo mọ akitiyan tí Ajíkanlé ṣe lórí fíìmù tí fíìmù mi fi jáde. Ikú ẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó bà mí nínú jẹ́, but kò sí nǹkan tá a máa ṣe. Àwa nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ. Kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere. Ní nǹkan tí mo bá sọ jù báyìí lọ.
Yeah. A dúpẹ́ fọlọ́run. Sorry, Ọlọ́run ọba tí ó fi ìdùnnú ẹ̀ kó wa jọ, ó má fi ìbínú ẹ̀ tú wa ká. Nípa ọ̀gá wa Musiliu Ajíkanlé, tẹ bá ní kí a máa sọ̀rọ̀ ẹ̀ láti ní títí dọ̀la, a máa sọ ilé ní àṣù, àtúnkọ̀ntínú lọ́la. Àmọ́ ó ní ọ̀nà tó gbà ṣe oníkálukú lóore lọ́tún lósì tó bá jẹ́ pé ń pa iṣẹ́ indọ́sírì yìí ni o. Àkọ́kọ́, kò ń figbá kan bọ̀ kan nú. Ẹlẹ́ẹ̀kejì ni kì í ṣe paṣíá, kì í dẹ̀ ṣe alábòsí. Tó bá dẹ̀ ní o ò ní lọ́wọ́ tó pa Ajíkanlé pé wàá ràn mí lọ́wọ́, ó wà lára àwọn tó jẹ́ pé in fact tí jáàmù wò ọjọ́, in fact Ajérọ̀mí pẹ̀lú even the whole state, kámọ́ṣẹ́ wàá sọ pé federal, wọ́n mọ̀ lé èèyàn gidi tó iwájú tí wọ́n kọjú sí kọ́lọ́n kó tó da ẹ̀yìn tá a fi sílẹ̀ náà ni gbogbo àwọn ọmọ tó bí àti tó fẹ́ nú Ọlọ́run kó má jẹ́ ó bàjẹ́. Táǹpà Èkó, táǹpà kò lápapọ̀, kí kọ́lọ́n kí ó má fi kú ẹ̀ kó má fi tó wa ká. Tó bá jẹ́ ń pa pé ká máa ròyìn ẹ̀, a ò ní sinmi ń pa ẹ̀ o. So ní ṣókí tèmi lè sọ ń pa Ajíkanlé.
Bàbá wa ti kú ní 23 years ago. WD wọ́n rà á ní 1,000 nígbà náà. Bàbá wa ń kírun ní ìlú kan nílùú Mushin. Mo forúkọ bo mọ́sálásí náà láṣìírí ní pápá ìjàwó. Ẹni tó níbẹ̀, mo forúkọ bò ó láṣìírí torí kámẹ́rà yóò gbé káàkiri ayé. Ṣùgbọ́n mo ti sọ pé ọjọ́ tó bá kú, àwọn òtítọ́ kòrò á sì gbowó mọ́tò wọn lọ́wọ́ bàbá náà, ẹbí rẹ̀ ó san. Bàbá wa wá kú, àwa kéré, wọ́n wá sọ pé kó bá wa ta mọ́tò. Wọ́n wá gbé mọ́tò fún 33 years ago, ó wá gbé mọ́tò lọ. Èmi àtàwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi, àwa lọ bá ní Celespress. Bàbá, ẹ bá wa ta mọ́tò, ẹ fún wa ní owó mọ́tò tó tà, a fẹ́ pa iléyá tó tẹ̀lé. Ẹ ní kí ló sọ fún wa? Ó ní kí ló fún ilé assurance pé máa jẹ́ èèyàn bèrè tàbí pé fẹ́ wá gbé mọ́tò lọ́wọ́ òun. Ẹ àwọn mọ́sì ti kú òun bẹ̀. Ohun tí mo fẹ́ ṣe níwàásí fún wọn ni. Àwa sunkún lọ́jọ́ náà lọ́hùn. Àwa rìn láti Celespress, àsunkún láti Celespress dégbè. Ìyá wa wá bèèrè lọ́wọ́ kí ló pọ́n yín lẹ́kún. A ní owó mọ́tò tá a lọ béèrè lọ́dọ̀ ẹni tí a gbé mọ́tò fún. Ó ní kí ló fún wa lẹ́ṣọ́ránsì pé a máa jẹ́ èèyàn tá a fi wá béèrè owó mọ́tò lọ́wọ́ òun.
Ìyá wa sọ gbọ́dọ̀ kan pé pẹ̀lú òkú Ọlọ́run ojú rẹ̀ lẹ́sẹ̀ tó yàn.
Alhamdulillah.
Àwọn ọmọ là ń sọ fún.
Alhamdulillah.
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 Nílùú Ẹgbẹ́ àti Kọ̀tún kò sẹ́ńtọ́ wá sẹ́gbọ̀n wọn máa tẹ̀lé káàdùn òtítọ́ kò dọ́pọ̀ àlùfà.
Ọ̀rọ̀ jáde.
Látara bẹ́ẹ̀, àdúrà kan mo fẹ́ ṣe fáwọn ọmọ Ọlọ́run á jẹ́ ìjó èèyàn.
Àmín.
Ẹ bá wa sàmí.
Àmín.
Ọlọ́run á jẹ́ ìjó èèyàn. Ọlọ́run á jẹ́ ìjó èèyàn. Lójú àwọn èèyàn, Ọlọ́run á jẹ́ ìjó èèyàn. Lójú àwọn ọ̀tá yín, Ọlọ́run á jẹ́ ìjó èèyàn. Lójú àwọn ọ̀rẹ́ yín, Ọlọ́run á jẹ́ ìjó èèyàn. Subhana rabbika. Sallallahu alayhi wa sallam. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad wa sallim. Ọlọ́run dákun jọ̀ọ́, gbogbo àdúrà tá a ti tọrọ látàárọ̀, Ọlọ́run gbà ó. Wọ́n ní tí ìjókòó bá ti dìjókòó arúgbó, ọbẹ̀ arúgbó náà ni a máa ń sè fún. Gbogbo àṣẹ tí àwọn àgbàlagbà ti dájọ́ láyè tá a wà yìí, Ọlọ́run dákun jọ̀ọ́, fún fàyàkùn gbére, Ọlọ́run fi tẹ́nì kọ̀ọ̀kan wa lò. Bisimilahi iná àdéhìnà kul huwa Allahu. Bisimilahi Rahman rahim. Iná àtọ́ iná kàlíkàwùkà. Fasalli rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. La hawla wala quwwata illa billahi al-azim.
Akali tí a máa ń lò gbogbo àpá tó wà ń kálẹ̀ ọlọ́kùn sàlẹ̀kùn dáadáa nìkan kan wa lọ́tà kàṣọ àjọyọ̀ ìgbìyànjú ọ̀dọ́ Ọlọ́run tàbí kan lè ti dá àǹtẹ̀ bá ti tẹ̀ láàrí yìí Ọlọ́run ìyá àgbàgbà náà dá àmì owó má jẹ́ ṣe tìjára má bẹ́ ṣe tìjára owó yìí òye àná àgbòdo bàbá oníwìrì ni mo wà bẹ́ẹ̀ mo ti ká ìlà bẹ́ẹ̀ mo ti ká lásàrò bàbá wọn kẹ́ làtà ìsàlágò 4 kọjá bí ogún ìṣẹ́jú mo ní ìdókè àwọn ṣàdúrà fún mi nígbà tó lọ́dọ̀ bàbá àwọn oníwìrì lẹ́kọ̀ọ́ nílọrin bẹ́ẹ̀ ni mo wà bá fẹ́ ṣe tìjára mi kí n nà ó sì kí ní gbogbo yẹn kó wá àdúrà tó ń ṣe fún mi lánàá kí n ṣe gbogbo yín ṣùgbọ́n àdúrà tó ń ṣe fún mi ó ṣe fún gbogbo yín Ọlọ́run ìgbà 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 tó ní ọgbà ìjọba àbámu wa ní ọ̀rẹ́ fún dada àdínà pé ọ̀ọ́ nílẹ̀ ní ọ̀ọ́ lálùbáríkà ọ̀ọ́ lálàáfíà ló ti fi ẹsẹ̀ ó dáàbò rẹ̀ bọ́ ọlọ́gbọ̀dọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọ̀ ní sì fi ọ̀rọ̀ láhàólà wàlá quwwata illa billah ìgbà tó bàbá tó wà lọ́dọ̀ ìṣàjẹ́ tó kòkòrò báyìí náà orúkọ dídá sí àjẹ kádìrì òtítọ́ kúrò aláìrọ̀ tó lọ́rọ̀ mí tí bá lè ṣe é dá aláìsọ̀lá ní ọjọ́ ọ̀rọ̀ kan náà mọ́rù tí bá jẹ́ máa sọ̀rọ̀ aláìrọ̀ dá yóò fi jí èrè látọ̀ kárí gbogbo apá jẹ́ wúlò máa ń jòkó lọ́kùn sàlẹ̀kùn yìí máa ń wà kí sàlẹ̀kùn dáadáa kí sàlẹ̀kùn tó fún ara àti ìbọn tó bá lọ́rọ̀ jẹ́ kó dáa ọlọ́pàá sáré lọ́wọ́ Ọlọ́run yàwó àti malé Ọlọ́run bá dúró tì dúró táwọn ọmọ rọ́bà náà á tó náà يا جبار قريب موسى محمد عبد ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا كشف الجفار توفنا مسلمين مسلمين لا ما رسول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين.